Yàtọ̀ fún afẹ́fẹ́yẹ̀yẹ̀, àríyá àti àfihàn àṣà tó máa ń wáyé níbi ọdún Ojúde Ọba wọ̀nyí ní àwọn nǹkan míì tó tún máa ń ṣẹlẹ̀.
Ẹ káàbọ̀ sí ayẹyẹ ọdún Ojúde Ọba ní ìlú Ìjẹ̀bú Òde tó máa ń wáyé ní ìpínlẹ̀ Ògùn.
Ayẹyẹ ọdún Ojúde Ọba ló máa ń wáyé ní ọjọ́ kẹta Iléyá lọ́dọọdún, níbi tí Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà àti gómìnà ìpínlẹ̀ Ògùn ti wà níkàlẹ̀ láti gba àlejò gbogbo àwọn rẹ́gbẹ́rẹ́gbẹ́ kọ̀ọ̀kan. Kí wàá ní rẹ́gbẹ́rẹ́gbẹ́ gan-an? Rẹ́gbẹ́rẹ́gbẹ́ ni àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan tí wọ́n dá kalẹ̀ láàrin àwọn tí wọ́n bá bí láàrin ọdún 3 síra wọn. Ẹ̀wẹ̀, àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan yìí ni àwọn adarí ètò mọ̀ pé lẹ́yọ kọ̀ọ̀kan láti wá kí Kábíyèsí Àwùjalẹ̀ tilẹ̀ Ìjẹ̀bú, Ọba Síkírù Káyọ̀dé Adétọ̀nà àti gómìnà ìpínlẹ̀ Ògùn. Síwájú sí i, ní bọ́n bá ti ń pe àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan yìí, nígbà tí wọ́n bá ti wá déwájú gómìnà àti Àwùjalẹ̀, níbẹ̀ ni gíwá ẹgbẹ́ kọ̀ọ̀kan àti ìyálòde ó ti máa jáde láti lọ júbà kábíyèsí àti gómìnà ìpínlẹ̀ Ògùn. Síwájú sí i, lẹ́yìn ìgbà tí wọ́n bá ń pe àwọn ẹgbẹ́ kọ̀ọ̀kan yìí, níbi tá a ti rí ìmúra ọ̀tọ̀ọ̀tọ̀ fún ẹgbẹ́ kọ̀ọ̀kan, èyí tó dúró gẹ́gẹ́ bí ìdánimọ̀ fún ẹgbẹ́ wọn, níbi tí gèlè àti fìlà ó ti mọ pèrè àwọn ránṣẹ́ lọ́tùn lósì, àhòjú bàtà tó jojú ń gbèsè, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tí àwọn babalọ́jà àti ìyálájẹ́ ilẹ̀ Ìjẹ̀bú yóò wà níkàlẹ̀ pẹ̀lú igbá ajé, èso àti nǹkan tó kù láti tún wá júbà fún Àwùjalẹ̀ ti ilẹ̀ Ìjẹ̀bú. Wàyí o, agbódàgbọ́n àwọn balógun ẹlẹ́ṣin. Àwọn ìdílé balógun kọ̀ọ̀kan ni wọ́n mọ̀ jáde wá pẹ̀lú àsíá orúkọ ilé wọn láti wá júbà wájú Àwùjalẹ̀ àti gómìnà ìpínlẹ̀ Ògùn, nígbà tí wọ́n sì tún mọ̀ fẹ̀sìn dára lóríṣiríṣi, èyí tó dúró gẹ́gẹ́ bí ìdíje. Lẹ́yìn ìgbà tí wọ́n bá ṣe gbogbo eléyìí tán, táwọn balógun ìdílé kọ̀ọ̀kan bá ti jáde tán yanyan ni wọ́n ṣẹ̀ wá kéde ẹni tó bá gbégbá orókè lẹ́yìn gbogbo wọn. Níkàlẹ̀ níbi ọdún Ojúde Ọba tọdún yìí láti rí àwọn ìlú mọ̀ọ́ká bíi Fẹ́mi Branch, Lateef Adédìméjì, Ibrahim Chatta, Wọlé Òjó àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n yìí ní gbogbo àwọn nǹkan tó máa ń wáyé ní àkókò ọdún Ojúde.